A dá ọpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run tí ó tún ṣe nírọ̀rùn fún wa láti tún lè wà ní àlàáfíà ní àárọ̀ tìtì ní. Ọba òun náà ni a dá ọpẹ́ fún. Léyìí tí ó sì tún ṣe nírọ̀rùn fún wa bí a sì wà lálàáfíà, a tún lè rántí pé ó yẹ ká wá jọ́sìn fún Ọlọ́run. Léyìí tó yẹ pé òun náà lójúṣe pàtàkì tọ́lọ́run retí lọ́dọ̀ wa. Pé kò torí nǹkan kan dá wa wá sáyé tó ju àwọn eléyìí náà lọ. A dúpẹ́ fún Ọlọ́run tó wá ṣe nírọ̀rùn fún wa láti jí káwọ̀ dá Ọlọ́run ọba náà mọ̀. Àìkẹ́ ìgẹ̀ kọ́ máa bá ànábì, kọ́ máa bá àwọn ará ilé, kọ́ máa bá àwọn sọ̀hábà tó gbogbo àbí dáadáa tẹ̀lé ànábì tó fi díjọ́ gbé dàrí kìyàmù. Àwọn olùkọ́ wa, Ọlọ́run sábà wa ṣe dáadáa fún wọn. Àwọn òbí tó bí wa, Ọlọ́run ìdùnnú gbogbo ìgbà bí àti wọn tọrọ fún Ọlọ́run kọ́mísà bá wa ṣe fún wọn. Gbogbo wa náà tẹ̀yà ń papọ̀ kírun láàyè kọ́lọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa náà. Biramati iya arhamar rahimin. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, a ó tún máa tẹ̀síwájú nínú tírà Miatul Hadith eléyìí tí àwọn Shu'batu Tawhiyyatil Jaliyat Zulfa tí wọ́n kó jọ láti inú Sahih Muttafaqu alayhi, Sahih Bukhari, Sahih Muslim tí wọ́n kó jọ, tó sì jẹ́ sí pé àwọn afáà tọ́ka sí pé àwọn àdéhìí tó wà ń bẹ̀ náà àwọn àdéhìí Sahih ní gbogbo ẹ̀ pẹ̀lú ìtọ́ka sí àwọn afáà. Ọlọ́run sábà wà san wọ́n ní ẹ̀san olóore. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, àdéhìí eléyìí tí a ó máa kà fúnra wa láàárọ̀ yìí, àdéhìí àfáà wa Abu Hurairah náà kí Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn. عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: قال الله تبارك وتعالى: أنا أغنى الشركاء عن الشرك، من عمل عملا أشرك فيه معي غيري تركته وشركه. أخرجه مسلم. Àdìsí yìí ó jẹ́ àdìsí kan tó ṣe wípé ó ṣe pàtàkì púpọ̀ nínú gbogbo àlámọ̀rí ìṣẹ̀mí ayé mùsùlùmí, torí wípé ntí Ọlọ́run ọba àlékè ọlá tí ń tọ́ka sí ń bẹ̀ lórí orí ahọ́n ànábì, torí pé àdìsí yìí àdìsí tá a máa ń pè ní àdìsí al-Qudsi ni. Ìta bá pè ní àdìsí al-Qudsi, àdìsí al-Qudsi ìyẹn ọ̀rọ̀ Ọlọ́run náà ni tó yẹ pé Ọlọ́run sọ fún ànábì, ànábì ló wá gbé jáde pẹ̀lú èdè ẹ̀, pẹ̀lú èdè Lárúbáwá, pẹ̀lú gbólóhùn rẹ̀ tó fi ṣàlàyé ẹ̀ fáwọn sọ̀hábà. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà Ọlọ́run gangan gan ní fi rán ní sáà ànábì pé káànábì ò sọ, bó tilẹ̀ gẹ́ sí wípé kì í ṣe Kùránì. Ìyàtọ̀ tó máa wà ń bẹ̀ ni pé Kùránì àmọ́ wá bí wá sí tọ́tì Jibril, ṣùgbọ́n àdìsí al-Qudsi òun ò nídìí bí wá sí tọ́tì Jibril, yẹn pé kì í ṣe wípé màláíkà Jibril ní mú wá gẹ́gẹ́ bí ṣe mú Àlùkùránì wá. Kí ni ọ̀rọ̀ tí ń bẹ nú ẹ̀ tá a fi ló ṣe pàtàkì? Ní tó ń bẹ nú ẹ̀ ni ọ̀rọ̀ nípa ẹbọ, ọ̀rọ̀ nípa mímú orogún papọ̀ mọ́ Ọlọ́run. Nǹkan tó bí Ọlọ́run ọba nú jù ni. Ìyẹn ni ntí Ọlọ́run tó ń sọ fún ànábì bíi gẹ́gẹ́ bí ànábì ṣe gbé wá pé qala Allahu tabaraka wa ta'ala, Ọlọ́run ọba àlekè ọlá ó ń sọ báyìí pé ana agena shuraka'i ani shirk. Ó ní èmi Ọlọ́run mo rọrọ̀ kọjá kẹ́nìkan ó tún máa wá wá orogún kan papọ̀ mọ́ mi lọ, kẹ́nìkan ó tún máa wá wá ẹnìkan tí ó tún máa rí gẹ́gẹ́ bíi pé ó lè kún òun Ọlọ́run ọba lọ́wọ́ láti ṣe nǹkan kan tágbára àwọn ọ̀ká. Ẹ̀rí nǹkan yìí, Ọlọ́run ọba àlekè ọlá ní òun rọrọ̀ kọjá kẹ́nìkan tó máa wá mú nǹkan kan papọ̀ mọ́ Ọlọ́run. Yẹn ni gbogbo nǹkan lòun tó ṣe, òun nìkan lòun sì tó ṣe, kítíkẹ́ tó wá pa nǹkan kan papọ̀ mọ́ òun Ọlọ́run. La nabiyyun mursalun wala malaikatun muqarrabun. Ẹ̀rí nǹkan, a gbọ́dọ̀ mú òjíṣẹ́ kan, a gbọ́dọ̀ fi pẹ̀lú Ọlọ́run látara àwọn iṣẹ́ rẹ̀, a gbọ́dọ̀ mú màláíkà kábi pẹ̀lú Ọlọ́run látara àwọn iṣẹ́ rẹ̀ tí ń ṣe. Ẹ̀rí kan, látara eléyìí Ọlọ́run jẹ́ kó yé wa wípé ní òun ò fẹ́ ká mú orogún papọ̀ mọ́ òun Ọlọ́run. Bákan náà Ọlọ́run ní mani amila amalan ashraka fi ma'iya ghayri. Ẹ̀rí Gbogbo ẹni tó bá lọ lè ṣiṣẹ́ kan tó yẹ pé iṣẹ́ tó ṣe yìí, ó wá mú orogún papọ̀ mọ́ èmi Ọlọ́run níbi iṣẹ́ tó ṣe. Èmi Ọlọ́run ló lóun ń ṣe fún, ṣùgbọ́n ó ti tún pa nǹkan míì papọ̀ mọ́. Ọlọ́run ní n tó ṣe ni taraktuhu wa shirika, máa pariwo ẹni bẹ́ẹ̀ tì àti iṣẹ́ tó ṣe. Ìyẹn ni pé iṣẹ́ tó ṣe òun ò gbà lọ́wọ́ ẹ̀. Nígbà táwọn àbá àkàtọ̀ wá kíyèsí tó tún wá lágbára jù pẹ̀lú bọ́nà ọba àlekè lánàá ti sọ fún wa, òun ni pé iṣẹ́ tẹ́ bọ́ bá ti wọ̀, ẹ̀rí iṣẹ́ òun yóò bàjẹ́ ìsúnba gbogbo ìtìyàn ṣe tẹ́lẹ̀ jẹ́. Ẹ wò gan ewu tí ń bẹ ń bí ẹbọ nìyẹn nínú kéèyàn mú orogún papọ̀ mọ́ Ọlọ́run. Ló fi jẹ́ sí pé ẹ̀ṣẹ̀ tiẹ̀ ló burú jù. Ìyẹn náà ló fà á tó fi jẹ́ sí pé náà àdéhìí míì gan, ànábì tọ́ka sí jẹ́ káwọn kóhùn lẹ̀ṣẹ̀ ńláńlá. Ẹ̀rí ànábì jókòó pẹ̀lú àwọn sọ̀rọ̀ àbájọ kan, ànábì wa ní ala unabbi'ukum bi akbar al-kaba'iri thalatha, qalu bala, qal al-ishraku billah. Níta ànábì kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nu. Ànábì ní ẹ̀ ya tẹ́tí ẹ jẹ́ ń fún yín nírò nípa àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó tóbi mẹ́ta. Báwọn sọ bá ti gbọ́ ilé ara wọn ta gìrì pé tọ́ kí lẹ́ṣẹ̀ ńlá náà káwọn ọmọ fi lè kó síbẹ̀. Ànábì kọ́kọ́ ti síwájú bẹ́ẹ̀ ní kíni o, òun náà ní ìmúrogún pẹ̀lú Ọlọ́run. Ẹ̀rí nǹkan ẹ̀ wá níbi tí gbé ọ̀rọ̀ kalẹ̀ lọ́dọ̀ àwọn oní láńgbéjì, ẹ̀ rí i pé ìgbé ọ̀rọ̀ kalẹ̀ ẹnì kọ́lá káwa náà sọ ní èdè ẹ̀ tẹ́tí ẹ gbọ́ jẹ́ ń ṣàlàyé fún yín nǹkan ni èyẹ gbọ́dọ̀ tara gìrì pé ní tí a fẹ́ sọ yìí ó wà important tí wọ́n fi ní kí n tẹ́tí, ó pàtàkì pọ̀. Báwọn sọ àbá náà ti gbọ́ ara wọn ó ta gìrì, ó bù má sọ. Wọn ní ká ànábì ó sọ fáwọn. Bá ànábì kí ní ànábì kọ́kọ́ sọ ńbẹ̀? Ànábì ní ìmúrogún pẹ̀lú Ọlọ́run. Eléyìí jẹ́ ká mọ̀ yìí pé ìmúrogún pẹ̀lú Ọlọ́run kankan tó tóbi ni. Ló fi jẹ́ sí pé inú Al-Qur'ani náà Ọlọ́run á tún sọ ń gbà mí, Ọlọ́run á ní inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Òun Ọlọ́run ọba òun ò ní forí jẹ ní tó bá múrogún pẹ̀lú òun Ọlọ́run o. Ẹni tó bá ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run ò ní múrogún, òun ò ní forí jìn o. Ṣùgbọ́n ẹni tó bá ṣe ẹ̀ṣẹ̀ míì tí ò tó ẹbọ tó bá wu òun Ọlọ́run, òun lè forí jìn. Àbẹ́rẹ́ nǹkan. Torí ìdí eléyìí, ìmúrogún pẹ̀lú Ọlọ́run kankan tó tóbi ní tó sì yẹ ká ṣọ́ra fún. Kí ọkọ̀ wa máa lórí wípé báyà àwọn tí ń lọ lè forí balẹ̀ fún òòṣà nìkan. Ìmúrogún pẹ̀lú Ọlọ́run ó pín káàkiri, pàápàá jùlọ nínú àdéhìí tá a kà yẹ́rì pé Ọlọ́run sọ ń bẹ̀ yìí pé ní mọ́ ní àmìlà ẹ̀rí ìyẹn ni pé ń tó bá ṣiṣẹ́ kan, iṣẹ́ téèyàn bá ṣe yìí tó wáyé sí pé ibi iṣẹ́ tó ṣe yìí, àwa rí i pé ó ti mú orogún pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ táwọn èèyàn ń ṣe lénìí, wọ́n mú orogún pẹ̀lú Ọlọ́run. Ala sabilil mithal, ká fi ṣàpèjúwe, ẹ wo àdúrà ṣíṣe lénìí. Àwọn èèyàn làwọn ń ṣàdúà, orúkọ màláìka wọn máa pè, orúkọ àlìjànú làwọn èèyàn máa pè, orúkọ ṣéwù wọn làwọn èèyàn máa pè, kọ́dà àwọn èèyàn máa pè ànábì náà sallallahu alaihi wasallam. Ẹ rí irú eléyìí, ó bí Ọlọ́run ọba nú púpọ̀, ó bí Ọlọ́run ọba nú. Torí ìdí eléyìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí ká jìnnà sí. Gbogbo táwa náà máa ń gbọ́ dáadáa níbi káwọn èèyàn máa ní ya Jibril, ya Jibril, ya Mikael. Ẹ̀rí gbogbo àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run ò fẹ́. Orúkọ àlìjẹ̀nú ya jálíjẹ́kẹ̀jẹ̀ ya ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn oríṣiríṣi orúkọ táwọn èèyàn máa ń pè tó sì jẹ́ sí pé ní ó bí Ọlọ́run ọba nú. Kódà káwọn èèyàn sọ pé ní ya Rasulallah, ya Rasulallah, khudh bi yadi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó bí Ọlọ́run ọba nú. Torí pé tùmọ̀ rẹ̀ ni wípé agbára Ọlọ́run yóò ká nǹkan yẹn mọ́ àwọn tí wọ́n tún fẹ́ ran Ọlọ́run lọ́wọ́ ni, àbí a rí wọn gẹ́gẹ́ bíi wípé àwọn la fẹ́ fi ṣe alàgàtà sọ́dọ̀ Ọlọ́run. Nínú tó lè jẹ́ sí náà nìyẹn. Yẹn tí ọba yẹlẹ ẹlòmíì kò yé, ẹlòmíì sì ní ó yé, ṣùgbọ́n òun náà gbà wípé Ọlọ́run ń bẹ lóòótọ́, ṣùgbọ́n àwọn yìí ni wọ́n lè tètè bá òun, wọ́n lè tètè gbé òun dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò fẹ́ kí nǹkan kan wà láàárín òun àtẹnìkan. Dàrẹ́ẹ̀tì ni látọ̀dọ̀ Ọlọ́run sí wa. Ọlọ́run fẹ́ ká máa bá òun sọ̀rọ̀. Ìyẹn ní fi wá jẹ́ sí wípé tí Ọlọ́run sọ ní Al-Qur'ani wípé ní wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'ani. Abẹ́rẹ́ nǹkan Ọlọ́run ní ìdí ànábì tí wọ́n ti ń béèrè nípa mi lọ́wọ́ rẹ, táwọn ẹrú mi bá ń béèrè, sọ fún wọn pé mo súnmọ́ wọn. Abẹ́rẹ́ nǹkan Ọlọ́run gangan fún wọn, òun súnmọ́ wa, ká pè òun, tá a bá sì ti pè òun, wọ́n dá wa lóhùn. Kọ́ndíṣàn tó wọ́n kà fi sí náà ni pé káwa náà jẹ́ tòun Ọlọ́run, ká ṣe ń tóun náà pa wá láṣẹ. Tá a bá ṣe ń tóun náà pa wá láṣẹ, dárẹ́tì láwọn béèrè nǹkan tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́lọ́run sì máa dá wa lóhùn. Torí ìdí eléyìí, inna shirka la zulmun adhim. Ẹbọ òun ní nǹkan tó tóbi jù, òun làbòsí tó tóbi jù tọ́lọ́run ọba àlekè ọlá tó kórìíra, tó jẹ́ pé tó bá wọnú sẹ́ẹ̀dá yóò ba gbogbo èyí tí yẹn ṣe tẹ́lẹ̀ jẹ́, èyí tí yẹn tún ṣe òun náà kò ní gbà lọ́wọ́ yẹn, yóò bàjẹ́. Bí yẹn bá sì fi lè gbé pàdé Ọlọ́run bẹ́ẹ̀, yóò ṣe àlìjẹ́nnà léèwọ̀ fún yàn. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ ní Kùránì pé Ọlọ́run ó ṣe àlìjẹ́nnà léèwọ̀ fún yàn, iná lẹ́yìn ó dé sí, téèyàn ó sì máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbére. Abẹ́lẹ̀ bàtà lá nínú àánú ẹ̀, kọ́lọ̀ nǹkan mọ́ sí wa ní èrò náà. Gbogbo àwọn ìwà téèyàn lè fi débẹ̀, kọ́lọ̀ nǹkan mọ́ sí àyàwáyà bẹ̀rẹ̀ àmọ́ ya Arhamar Rahimin, kọ́lọ̀ nǹkan wá sí wa ní ọmọ àlìjẹ́nnà. Gbogbo àwọn iṣẹ́ tá a ṣe, ọ̀rọ̀ tá a sọ tí máa mú yàn wá àlìjẹ́nnà, Ọlọ́run kò ṣe ní ìrọ̀rùn fún wa bẹ̀rẹ̀ àmọ́ ya Arhamar Rahimin. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.